Otasansan rédíò and TV.
Nínú ìgbàgbọ́ tèmi, èmi ni mo sọ ò, nínú èrò tèmi, olóyè Ìgbòho ò lè sinmi lórí Yorùbá Nation, wọn ò lè káàárẹ̀.
Ẹ bàbá. Pẹ̀lú tójú wọn ti rí, bàbá.
Wọ́n dẹ̀ bẹ́ẹ̀ ni ó wá ṣeéṣe o kí ìjàjàgbara yìí o kó mọ́ rinlẹ̀ tó bó ṣe rinlẹ̀ láyé ìjọba Fúlàní o, ṣùgbọ́n olóyè Ìgbòho ò lè ṣe kíni, kò lè sinmi. Nínú ìran Yorùbá kò ṣẹ̀ṣẹ̀ máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Bírú tó ṣẹlẹ̀ sára olóyè Ìgbòho yìí bá ti ṣẹlẹ̀, ọ̀pọ̀n tí agbójú okùn lé ní wọn kì í jọ ẹni agbá. Ọ̀pọ̀lọpọ̀ gítà àfọkànsí pé àfẹ̀yìntì ní òní gbani dúró mọ́. Àwọn tá àwa ro kàn sí, tá àfojúsí náà wà dúró tán. Gbogbo àwọn tẹ́ ẹ rí, pápá gbogbo àwọn ọba tẹ́ ẹ rí tí olóyè Sunday Igboho dákọ̀, tí wọ́n kíhun, tí wọ́n dákọ̀ bóde hùn, àwọn ọba tí wọ́n dá dúró gẹ́gẹ́ bí ọba tí wọ́n ọ̀rọ̀ gbọ̀kún léjọba, tí wọ́n dúró pé ọba ni mí. Ṣùgbọ́n ọba tó yẹ pé ọba apọ̀ìtì bí mo ṣe wí jò ní.
Ọba pọ́ìntì.
Wọn ò lè wọ́n wípé àwọn ọ̀ka kí ni ó wì í kọ́mìnà máa sọ.
Otasansan rédíò and TV.
A gbọ́ wípé ẹni tó jẹ́ olórí àwọn ikọ̀ tí wọ́n ń béèrè fún òmìnira ilẹ̀ Yorùbá, ṣùgbọ́n tí ó wà ní àhámọ́ ìjọba orílẹ̀-èdè Benin Republic, ìyẹn olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, a gbọ́ wípé wọ́n bá àwọn ọmọ ilẹ̀ Yorùbá, wọ́n bá wọn sọ̀rọ̀ àti àwọn ikọ̀ tí wọ́n dúró gbágbágbá ti ikọ̀ tó ń béèrè fún òmìnira ilẹ̀ Yorùbá tí wọ́n dúró tì wọ́n lẹ́yìn. A wá fẹ́ ṣe àgbéyẹ̀wò ìbánisọ̀rọ̀ tí olóyè Adéyẹmọ Ìgbòho yẹn tí ó gbé jáde. Lákọ̀ọ́kọ́, a gbọ́ pé wọ́n ti release ẹ̀, ṣùgbọ́n ká tó sọ̀rọ̀ nípa bí wọ́n ṣe release ẹ̀, já kọ́ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ tí ó bá àwọn ọmọ Yorùbá sọ. Ẹ rí i pé inú àwọn ọ̀rọ̀ yẹn, ó kí àwọn kan, ó dúpẹ́ gan-an. Ẹ onílàkàyè ni ó mọ ọ̀rọ̀ tó sọ yẹn. Ó dẹ̀ dárúkọ àwọn kan, ṣùgbọ́n ó ní àwọn ọba pọ̀, ṣùgbọ́n síbẹ̀ n ò lè má dárúkọ àwọn ọba kan, ṣùgbọ́n kò dárúkọ àwọn kan. Bàbá, ẹ jẹ́ àgbéyẹ̀wò, bàbá.
Tọ́, a'udhu billahi minash shaitani rajim, bismillahir rahmanir ihdina siratal mustaqim. Ọlọ́run kọ́ máa ṣàìtọ́ aṣọ náà.
Àmín.
Àkọ́kọ́ ojú tèmi fi wò ó lórí ìdúpẹ́ tí olóyè Sunday Ìgbòho Adéyẹmọ Òòṣà bàbá Dámì, ìdúpẹ́ tí wọ́n ṣe lánàá, ojú tí mo fi wò ó náà ni pé ẹni ó bá yẹ tó bá tọ́ sí tó yẹ ká kí náà là á kí.
Ẹni tó bá yẹ ká kí là á kí.
Ṣé ọ̀jọ̀gbọ́n onítìá kan nínú ọ̀rọ̀ tó jẹ́ ọ̀rọ̀ tí Sayyidina Ali Karamallahu wajhahu sọ, ó ní àwùkà mọ́wà ṣáka fìṣìdá, ẹni yòówù tó bá ń bẹ pẹ̀lú rẹ nígbà tí ilé koko ń bẹ, nígbà tí ilẹ̀ dá, nígbà tí pọ̀njú dé, àwọn gangan lọ́mọ ìyá rẹ. Ọ̀pọ̀ èèyàn ńlẹ́ gbogbo ayé fojú sí pé gbogbo tó wò rí ó ṣẹlẹ̀ sí olóyè Sunday Igboho lórí ọ̀rọ̀ Yorùbá Nation, pé gbogbo ohun tó kódà kí lé ọmọ jó, kó lè ọmọ jà, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn la fojú sí pé wọn ò ní yẹ̀, wọn ò ní gbò.
Bàbá, báyọ̀ ọ̀rọ̀ tẹ sọnù tí àyè náà ọ̀rọ̀ lọ́yìn bóyá náà ni Yorùbá fi sọ wípé ìgbà pọ̀njú là á mọ̀ rẹ́.
Ó ti rí nu olórí ayélujára sọ pé wá ní ó ní ẹni ìṣòro bá kan ní mọ́ bírí bá gbàgbọ́ àkọ́ ẹni àjọfòrò jẹ́ ṣùgbọ́n tó àfàmùlà tá a fọ́ bẹ́ẹ̀ di àmùlà tá a fàmùlà, so ó túmọ̀ sí pé dájúdájú ọ̀pọ̀ èèyàn tí àwa gẹ́gẹ́ ká má ti sọ Sunday Igboho, ọ̀pọ̀ èèyàn táwọn wọ̀n lọ́ọ̀kan tá a nífẹ̀ẹ́ wọn wò pé bí kú kódà ikú nìkan nípa Sunday Igboho, ọ̀pọ̀ wọn ni wọn ò bá Sunday Igboho ẹ̀gbọ́, wọn ò bá kúò lábẹ́òkúta dé Ìrókò débi tí wọ́n wọ Benin.
So ìwọ lọ́mọ nígbà tó ṣẹlẹ̀ tán.
Wọ́n dáadáa ni. Bí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sọ pé Yorùbá máa ń ṣe, àwọn kan nù Yorùbá ní gbogbo Yorùbá kọ́ tí wọ́n máa ń kọrin máa jó lọ, à ń wẹ̀yìn rẹ. Èyí tí ò wá jẹ́ kírú àǹkan yìí ó jẹ́ ìmọ̀ kọjọ alójú kó bá níjà fún ni pé ìkan ti ṣáájú kan.
Èwo ló ṣáájú, bàbá?
Tọ̀ ní 1993 ta dìbò Abíọ́lá.
Ọ̀rọ̀ dé.
Nígbà ọ̀rọ̀ dọ̀rọ̀ pọ̀rọ̀ di pé Àbáṣà àti Babangida fagilébò tó yí lọ tó yí bọ̀, nígbà òdi pa Àbáṣà gbìyànjú tó Àbáṣà padà lẹ́sùn náà kó ń bẹ́ẹ̀ tá Àbáṣà gbàjọba. Àwọn kan ní àwọn Yorùbá kan ní ẹ̀kọ́ àwọn jọ pọ̀ tí wọ́n bá Abíọ́lá ṣèpàdé kókó lọ kéde ara rẹ̀ gẹ́gẹ́ bí ààrẹ tí gbogbo òlú dìbò yàn.
Ó náà bá wò ó pé òun léèyàn lẹ́yìn.
Tọ́ ọwọ́ ẹ̀yìn orí téèyàn lọ bí omi lọ́ba lọ síbẹ̀. Níjọ́ tàbájá ní kí wọ́n wá fi Black Maria gbé kúò ní Sùúrùlérè lẹ́kọ̀ọ́, Àti àti náà wọn kò tí ì dábùjá tó ìpadà lẹ́yìn rẹ̀ tó fi ṣe nǹkan mìíràn.
Ọlọ́run o.
Nígbà tí ètò ìsìnkú ti lọ gba kí lè mọ̀ pé kọ́ńtíráàtì lọ́dọ̀ Abacha.
Ah ah.
So fúdi eléyìí, ọ̀pọ̀lọpọ̀ bó ṣe wá rí òun bẹ́ẹ̀ náà làwọn ará wọn kan tí wọ́n dúró tán títí tó fi di ọjọ́ ọkú tábíọ́lá padà wá kú 1998, wọn ọ̀yẹ̀ wọn ògbò.
Nígbà náà lọ.
Nígbà náà náà, tó túmọ̀ sí pé nínú ìran Yorùbá kò ṣẹ̀ṣẹ̀ máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Bírú tó ṣẹlẹ̀ sára olóyè Ìgbòho yìí bá ti ṣẹlẹ̀, ọ̀pọ̀n tí agbójú okùn lé ní wọn kì í jọ ẹni agbá. Ọ̀pọ̀lọpọ̀ gítà àfọkànsí pé àfẹ̀yìntì ní òní gbani dúró mọ́. Àwọn táwa ro kàn sí tá àfojúsí náà wà dúró tán.
Torí tí mo fi ń rò bẹ́ẹ̀ náà ni pé bàbá, ẹja sọ̀rọ̀, ẹja sòtọ̀ ọ̀rọ̀ o, torí pé náà ọ̀rọ̀ olóyè Sunday Igboho yìí, èmi kàn tẹ rò wípé tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn ọba àwọn Yorùbá, àwọn tí àwọn arọlé Oòduà, a lè yọwọ́ bàbá Ọ̀ọ̀ni wa kábíyèsí, ṣùgbọ́n olóyè Sunday kò dá àbí?
Atọ́kùn ètò.
Bàbá, ẹja sọ̀rọ̀, ẹja sòtọ̀ ọ̀rọ̀ bàbá.
Atọ́kùn ètò, kò lè dákọ̀ wọn. Ìdí méjì ni. Àwọn ọba tẹ́ ń fọ irú àwọn ọba tẹ́ irú àwọn tẹ́ a fojú sí gẹ́gẹ́ bí olórí ọba ilẹ̀ Yorùbá, ẹ̀gbọ́n ọ̀nà ni ọjọ́ ń ṣèjọba Nàìjíríà.
Wọ́n jọ ń ṣèjọba Nàìjíríà.
Sẹ́ẹ̀mọ̀ pa sọ̀rọ̀ kan lórí ọ̀rọ̀ Ọbásanjọ́ jò ní ẹgbẹ́ inú ọkọ̀ tí olóyè Ìgbòho ń dákọ̀, ọ dákọ̀ ọ̀rọ̀ Ọbásanjọ́, Pòfẹ́sọ̀ Wọlé Ṣóyínká. Tọ̀ ẹni ọba dá dúró, gbogbo àwọn tẹ́ ẹ rí, pàápàá gbogbo àwọn ọba tẹ́ ẹ rí tí olóyè Sunday Igboho dákọ̀ tí wọ́n kíhun, tí wọ́n dákọ̀ wọn bóde hùn, àwọn ọba tí wọ́n dá dúró gẹ́gẹ́ bí ọba tí wọ́n ọ̀rọ̀ gbọ̀kún léjọba.
Tí wọn ò retí kankan lọ́dọ̀ ọba, lọ́dọ̀ ìjọba.
Lọ́dọ̀ ìjọba tí wọ́n dúró pé ọba ni mí.
Débi pé tíjọba bá tẹ̀tẹ̀ wá, tíjọba bá dà wó, tí ò ní sí pé tí ò ní mì wọ́n.
Àwọn ẹlẹ́rìí tí wọ́n dákọ̀ òun. Ṣùgbọ́n ọba tó yẹ pé ọba apọ̀ìtì bí mo ṣe wí jò ní.
Ọba pọ́ìntì.
Wọn ò lè wọ́n wípé àwọn ọ̀ka kí ni ó wì í kọ́mì náà máa sọ. Wọ́n máa pa agbára àwọn tí wọ́n fọ́n án bẹ̀. Tí wọ́n bá sọ nǹkan tó takùn, wọ́n lè yọ. Ẹ̀wọ́n wa kábíyèsí onígbọ̀ọ̀fù Ìgbóhùn.
Ẹ dákọ̀ wọn.
Bàbá, tí wọ́n bá lẹ̀ lọ mú ìtàn ilẹ̀ Yorùbá wá, ìtàn ilẹ̀ Yorùbá tó jẹ́ the real ìtàn ilẹ̀ Yorùbá, ẹ̀gbọ́ ìtàn yẹn bá kí onígbọ̀ọ̀fù Ìgbò ju gbogbo ọba ilẹ̀ Yorùbá mi lọ.
Ẹ tó ti sọ mí bàbá.
Bó ti rí nìyẹn. Ilẹ̀ Yorùbá tá a wà yìí, gbogbo tẹ́ ẹ bá dọ̀dọ̀ kẹta pé tẹ́ bá pé àwọn ọmọ Oòduà ní gbogbo akọ́lọ́ ọmọ Oòduà o.
Gbogbo akọ́ lọmọ Oòduà.
Gbogbo Yorùbá, gbogbo akọ́lọ́ ọmọ Oòduà náà. Bẹ́ẹ̀ ni.
Bó ló ṣe jẹ́ bàbá?
Tọ̀ gbogbo ohun tí ń jẹ́ gbogbo àwọn tí ń jẹ́ ìran Olúfọ́n Adé, wọn ìsọmọ Oòduà. Àwọn aládé sẹ́sẹ́ fún. Bẹ́ẹ̀ ni àwọn ìlú Ifẹ̀, Ilé Ifẹ̀, Ilé Ifẹ̀ tó jẹ́ Ifẹ̀ orírun wa ń sẹ́. Àwọn èèyàn kan, àwọn ìran èèyàn kan ti ń ṣe ayé ń bẹ̀ kó Oòduà ò tó dé.
Odùduwà bá wọn kan nílé Ifẹ̀.
Ọba wọn kan bẹ̀ ni nínú àwọn tí wọ́n nílẹ̀ tó Odùduwà bá lè Ifẹ̀, inú wọn ni Onígbọ̀fù Ìgbò wà. Onígbọ̀fù Ìgbò ní wà.
Tó túmọ̀ sí pé tá a bá sọ̀tàn ilẹ̀ Yorùbá ní òtítọ́ àti lódodo.
Gbogbo àwọn Onígbọ̀fù Ìgbò kò lè gbà fọ́ ní láyé táyé tán. Ẹ tún bèèrè lọ́wọ́ tó máa mọ̀ tán lẹ Yorùbá tó yanjú, kò ní gbà. Tó gbọ́ gbàgbé gbà tó di pé ọ̀rọ̀ pé ẹ̀jẹ̀ àkùnfin ní wọ́n kú òun bẹ̀ yẹn, wọ́n sún wájú ni. Ní padà lọ tẹ̀lé sí náà tẹ̀lé sí. So gbogbo wa tá à ń jẹ́ Yorùbá kọ́ lọ́mọ Oòduà o. Ẹgbẹ́ mi yé. So àwọn ọba tí wọ́n dá dúró tí wọ́n sì mọ èyí tó yanjú nù tàn, tó sì jẹ́ pé orí àti dépò ọba wọn kì í ṣe pé wọ́n lọ fowó rà lọ́dọ̀ ìjọba.
Dandan nìkan dúró ti olóyè.
Wọ́n dúró ti àwọn bàbá wọn.
Àwọn bàbá wọn.
Lára Sunday Igboho. Fún tẹ́ ẹ̀ bá wá gbọ́ ọkọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba bẹ̀, ẹ̀yìn yẹn wa ẹ mẹ́jọ bá ń jà fún ẹ má sì jọ ẹ̀yà yín lẹ́nu yóò ti rí lórí o.
Ẹ̀sìn bàbá, ẹ já wa lọ. Olóyè Sunday Igboho, èyí tó bá dé sílẹ̀ bàbá tá a ti bí i, àwọn kan ní olóyè Sunday Igboho yóò sinmi, Yorùbá Nation ti tán nù, a lè gbọ́ Yorùbá Nation mọ́, nkàlùkọ́ mọ́ dá nǹkan rẹ̀ sẹ́ni ló kù. Àwọn kan ní irọ́ ni pé eléyìí tí Sunday Igboho yìí tó gbé dání yìí yóò rí pò ìyanjú ẹ̀. Bàbá, kí ni ìwòye yín pẹ̀lú tí ojú Sunday ti rí yìí? Ṣé yóò tẹ̀síwájú láti máa béèrè òmìnira lẹ̀ bàbá tá a ti bí?
Tọ́, nínú ìgbàgbọ́ tèmi, èmi ni mo sọ ò, nínú èrò tèmi, olóyè Ìgbòho ò lè sinmi Yorùbá Nation, wọn ò lè káàárẹ̀.
Ẹ bàbá. Lórí Pẹ̀lú tójú wọn ti rí bàbá.
Wọ́n dẹ̀ bẹ́ẹ̀ ni ó wá ṣeéṣe o kí ìjàjàgbara yìí o kó mọ́ rinlẹ̀ tó bó ṣe rinlẹ̀ láyé ìjọba Fúlàní o. Ṣùgbọ́n olóyè Ìgbòho ò lè ṣe kíni, kò lè sinmi.
Níta tó ti jọjọ bẹ̀ ni pé àwọn èèyàn tó sọ wípé nígbà tó jẹ́ pé ọmọ Yorùbá náà ni ààrẹ tó wà lórí àlééfà báyìí, pé bàbá olóyè kò lè béèrè Yorùbá Nation mọ́.
Bí a bá ń sọ pé ọmọ lóòótọ́ àwa lọ́kàn ẹgbẹ́ kìíní wa Yorùbá ni wọ́n, àbí? Bá a bá wá fojú inú wò ń ṣe láti bí ó ti lé lóṣù 6 báyìí, àbí? Àbákóṣù 5 tí wọ́n ti lé báyìí nísìnyí.
Ó ti fẹ́ẹ̀ tó 6.
Ó ti lọ 6 báyìí tọ̀. Ẹ wá nawọ́ sí ìgbádùn kan tí bẹ́ẹ̀ tọmọ Yorùbá kò ń gbá. Kì í ṣe pé kí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà kọ́ ni Yorùbá Nation ń bá kọ́ ni Yorùbá Nation ń takò. Káwọn èèyàn má jẹ́ ká sí ọ̀rọ̀ Yorùbá Nation gbọ́. Kì í sọ̀rọ̀ bóyá Yíbò ní ń sàrẹ tàbí Haúsá ló ṣe tàbí Yorùbá ní ń ṣe kọ́ là ń sọ o. Ọ̀rọ̀ òmìnira ilẹ̀ Yorùbá ó ní pé ká yọ̀ǹda wa ká máa fi dúkìá wa tọ́jú ara wa, kí ká máa kó gbogbo ọrọ̀ ajé tọ́jú ọrọ̀ ajé wa, ká máa lọ máa fi sí orí olórí mọ́. Ó yàtọ̀ síra wọn o. Ok, níṣẹ́ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu débẹ̀ tọ́jú ọmọ Yorùbá. Ok, ṣé gbogbo àwọn nǹkan tí border ní, port ní, nǹkan kan ní so tí wọ́n kó lọ Àbújá, sí wọ́n ti stop ẹ̀ ní? Rárá. Ṣé gbogbo ọ̀nà so gbogbo owó bí wọ́n sì ṣe é pín rate tí wọ́n jẹ́ rate Nàìjíríà tó fi pín tí wọ́n ṣe kalẹ̀ tó wà sákúlà iná Tinubu náà ń tẹ̀lé so ti dá mi sí ni.
Kò yàtọ̀.
Ẹ̀ so wọ́n ní ọ̀rọ̀ pé Yorùbá ń bẹ́ ń jọba Nàìjíríà kọ̀ aláfẹ́ dá dúró kọjá pójò tó bá rọ̀ lu wa, ìlú wa náà ni ó fi mú. Ìdí ẹ̀ nìyẹn. So èmi gbàgbọ́ pé olóyè Ìgbòho ṣe kiri wọn ò lè káàárẹ̀, torí àkọ́ni pé irú ṣọ́ọ̀gù báyìí ti wáyé rí, ó kàn yàtọ̀ síra wọn ni.
Èwo tó ni bàbá?
Tọ̀ ẹ̀rí pé ọ̀rọ̀ yẹn lọ à ń padà láyé ọ̀rọ̀ MKO Abiola náà ni adá tí wọ́n ń pè ní Oòduà People Congress sílẹ̀. Ẹ́ so látara NADECO ni wọ́n ti yọ látara ìjàjàngbara pé àdìsẹ́ àṣà ní gbà. So nígbà tó di pé ní àjò yìí lọ títí tí nígbà òdì bọ́lọ̀ kádà tó bá wọn jọ padà dàrẹ́ 1999, wàhálà táwọn fà lóye lórí pẹ̀lú OPC, pẹ̀lú páàní gbà pẹ̀lú ọba Abacha, kíkútà Abacha kú tán tí wọ́n pa Abíọ́lá náà tán, kí la lè ṣe pẹ̀lú pé ọmọ Yorùbá ọ̀ságbà ní ìlọ ọmọ Ọbásanjọ́ wá láti pé kó fi tu àlójú.
Nígbà náà.
Nígbà náà lọ bẹ́ẹ̀ ṣe pọ́n ọjọ́ ìṣe ń jà rẹ tán, síbẹ̀síbẹ̀ Oòduà padà dára dúró. Ọlọ́run lọ́mọ iye òǹkà oṣù tí ibà Gani Adams lò lẹ́gbẹ̀ẹ́ wọn Ọbásanjọ́.
Nígbà náà.
Gbogbo bí a bá ti dé, gbogbo bí a bá ti dé, lọ́ba ti mọ̀ OPC ni ó Ọbásanjọ́ ọmọ pé ẹkún ńlẹ̀ ní síbámọ̀ ìwá ni. Síbẹ̀síbẹ̀ OPC ọ̀padà parẹ́ dòní. Bó ti ẹ̀ jẹ́ pé ó ṣeéṣe kí ìyá lẹ́kọ́ pé tí torí ẹ̀gbẹ́ kalẹ̀ tó ní wọ́n ti yẹ kúrò lójú àlà, wọ́n ti padà sọ́ra wọn di irinṣẹ́ olóṣèlú.
Ó ti ń Láwọn OPC yẹn náà.
Náà bí àwọn ti di irinṣẹ́ olóṣèlú fún di eléyìí. Ṣùgbọ́n èyí tó yanjú mbẹ̀ ni pé ọ̀rọ̀ Yorùbá Nation struggle yẹn ò lè stop.
Kò lè stop.
Kò lè stop, kò lè dúró pàápàá, kò lè dúró. Ọlọ́run má fọ̀bùrú sí àwọn kódà irọ́ tiẹ̀ ní kò lè dúró, torí pé àwọn tó ń bẹ ńlé àtàtà ń bẹ lókè òkun, kálukú wa lájọ mọ̀ pé àníṣe wọ́n ń fìyà jẹ à ń lẹ Yorùbá. Ọrọ̀ ajé wa náà fi lọ tó lẹ̀ nìkan ṣe.
Ah bàbá, àlépo lẹ̀ Yorùbá, ẹ sì lọ́rọ̀ ajé wa náà fi ń tó ń tá a sì mọ̀ lọ́rọ̀ ajé ilẹ̀ Nàìjíríà ní ìsìn epo yìí náà ni.
Owó tí Ẹ mọ̀mọ̀ jẹ́ apárọ̀ fún wa mọ̀. Kán yọ kán bá sọ̀rọ̀ pé àlépo sáwúsá lépo ni. Síbo lébo lépo wà nọ́ọ̀tì kan jẹ́ àgbọ̀ kátó àbúrò epo ń bẹ́ńlẹ̀ Yorùbá. Nínú àwọn state tí ń gbowó epo Nàìjíríà l'Ondo State wà.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o.
Àhẹ́n fúnde eléyìí káwá pààyàn ti ọrọ̀ owó tí ń wọlé ní Lagos State nìkan lóṣù, ẹ̀gbọ́ ó ju gbogbo 35 state tí mẹ́ Nàìjíríà gẹ lọ. Ìbílẹ̀ Yorùbá ni.
Ilẹ̀ Yorùbá.
So ntọ́lọ́ ń fún ilẹ̀ Yorùbá pọ̀ kọjá kí ọmọ ẹlẹ́ran wọ́n máa jẹgun.
Kankan wa mọ kàn mọ sí abó ṣe wọ́n.
So ìdínú bí ọ̀gbà bẹ̀ lọ lọ́tẹ̀ yìí, ọjọ́ nìkan la mọ̀ pé Nàìjíríà pé Yorùbá ò ní dá dúró. Irọ́ ni.
Yorùbá ó dá dúró.
Ṣùgbọ́n àmọ́jọ́ báyìí kọ́ ni wọ́n máa lọ.
Báyìí kọ́ ni ọmọ.
Báyìí kọ́ ni wọ́n máa lọ.
Ṣùgbọ́n pẹ̀lú tí ń ṣẹlẹ̀ yìí, àwọn èèyàn ti fẹ́ àwọn tó rò pé àwọn alátẹ̀lé gan tí sáwọn olórí tí sáwọn ọba gan tí wọ́n jẹ́ alátẹ̀lé Sunday Igboho tí wọ́n jọ ń béèrè fún Yorùbá Nation, ọ̀pọ̀lọpọ̀ wọ́n ti sinmi sára.
Wọ́n ń pè ìlú kan ní Alálùbọ́sà. Àwọn wọ̀nyí tó padà àbọ̀rọ̀ ètò ìyàwó bẹ̀. Kódà ibi tọ́ka àwọn tí ìṣẹ̀lẹ̀ ń ṣẹ́jú wọn dé tí tọ́ka wọn láadé, ààrẹ ẹni tí ń pèpè pé kí wọ́n káṣù ọlọ́pàá polisi Nàìjíríà polisi.
Àgbọ̀ bẹ́ẹ̀ ni.
So fúnde eléyìí pé àgbọ̀rọ̀ Fúlàní ń irọ́ ni o.
Wọ́n sì tún bẹ́ńlẹ̀ wa.
Wọ́n bẹ́ńlẹ̀ o. So kò ní ìdí kájọ tanra wa.
Nígbà tí alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara fẹ́ máa fèsì ọ̀rọ̀, ó ní kí wọ́n jọ ká má sọ pé cancel Nigeria Police. Ó ní because tí ọba orílẹ̀-èdè bá sí ọlọ́pàá, orílẹ̀-èdè yẹn sí orílẹ̀-èdè. Ó ní ṣùgbọ́n ìgbà tí ìṣẹ̀lẹ̀ ẹsẹ̀ táwọn ń pè gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn divisional kọta tó wà mẹ́rin jẹ́ kó yẹ pé ọ̀sẹ̀ ò tètè mọ ibi tí bẹ̀ yẹn wà, kò sí epo nu mọ́tò, kò sí kíní kankan. So àwọn àwíjàre wọ́nran wọ̀nran tẹ́ ẹ̀ mọ̀ gbọ́ nìyẹn. Nínú àwọn mẹ́ta tí ìbọn bà, àwọn fìjìláńtẹ́ tí wọ́n padà wà pé tí wọ́n ń gbé bọn pàtó pàkó ní wọ́n wá dojúkọ àkíní. Nínú àwọn mẹ́ta tí ìbọn bà, ìkákú lójú ẹsẹ̀ nígbà tí wọ́n ní tí ègbé lọ ilé ìwòsàn. Fún délé ọ̀rọ̀ pé Fúlàní ń jiyàn gbé wọ́n ń wọ̀lú ọ̀tí lọ o.